The new dance wey dey reign na. The new dance wey dey reign na. The new dance wey dey reign. Oya, the baka, koko, baka, baka, koko, baka, koko, baka, baka, koko. Oya, do like say something dey bite your body. Do like say something dey scratch your body. Do like say something dey bite your body. Na so dem dey dance alanta, oya. Do like say something dey bite your body. Do like say something dey scratch your body. Do like say something dey bite your body. Na so dem dey dance alanta, oya, dey baka, koko, baka, baka, koko, baka, koko, baka, baka, koko. Hey! You dance wey dey reign na. The new dance wey dey reign na. You dance wey dey reign na. The new dance wey dey reign na. You dance wey dey reign na. The new dance wey dey reign na. You dance wey dey reign na. The new dance wey dey reign na. My girl, make you spoil your face o. If you wan dance alanta, my boy, make you spoil your face o. Na so dem dey dance alanta, oya. My girl, make you spoil your face o. If you wan dance alanta, my boy, make you spoil your face o. Na so dem dey dance alanta, oya. At the same time, make you touch your belle. Waka wey say you dey bite your belle, oya. At the same time, make you touch your chest. Waka touch your, make you touch your head, oya. You dance wey dey reign na. The new dance wey dey reign na. You dance wey dey reign na. The new dance wey dey reign na. You dance wey dey reign na. The new dance wey dey reign na. You dance wey dey reign na. The new dance wey dey reign na. The children dem love alanta. Mama, papa dem love alanta. Market women dem love alanta. Na who no like alanta, oya? Secondary school dem love alanta. University dem love alanta. Big boys and girls dem love alanta, oya. Na who no like alanta, oya? Intruder na produce alanta. Raymond Baji dey sing alanta. Glo Big Sign dey sell alanta. Warri people dem like alanta. Benin people dem love alanta. Port Harcourt people dem love alanta. Oya, Abuja people love alanta. Lagos people love alanta. Oya, everybody love alanta. Oya, the alanta. You dance wey dey reign na. The new dance wey dey reign na. You dance wey dey reign na. The new dance wey dey reign na. You dance wey dey reign na. The new dance wey dey reign na. You dance wey dey reign na. The new dance wey dey reign na. Oya, the baka, koko, baka, baka, koko, baka, koko, baka, baka, koko. Oya, do like say something dey bite your body. Do like say something dey scratch your body. Do like say something dey bite your body. Na so dem dey dance alanta, oya. Do like say something dey bite your body. Do like say something dey scratch your body. Do like say something dey bite your body. Na so dem dey dance alanta, oya, dey baka, koko, baka, baka, koko, baka, koko, baka, baka, koko. You dance wey dey reign na. The new dance wey dey reign na. You dance wey dey reign na. The new dance wey dey reign na. You dance wey dey reign na. The new dance wey dey reign na. You dance wey dey reign na. You dance wey dey reign na. The new dance wey dey reign na. You dance wey dey reign na. The new dance wey dey reign na. You dance wey dey reign na. The new dance wey dey reign na. You dance wey dey reign na. The new dance wey dey reign na. Okay, Okoloko Bamba. Alanta jọ. Oya, old school where you dey? Baka, koko, oya na. Elvis Chamo. Must be alongside Don Twitter. DJ Akaba, where you dey? Run there. Okay, talking scene. Oya na. Tiko, Tiko. Oya. Make I see you. Baka, koko. I love you. Baka, koko. Alanta jọ.
I was feeling so sad because I was all alone. Was so bad. And there she goes. She touched my heart and said, "Ebezina n'ozugo." Hey, was so glad. The way she keeps me smiling, it brings me joy. She proves this love is real. Within my heart, there's nobody else. Baby, give me your hand. Let me take you away. Mommy, me, yeah. See the girl I want marry.
See the girl I want carry, na the girl I want marry. Oh, Rolando, no mume, no mume. Ọmalịcha nwa, what a beautiful onyinye. Nne m aka gị, so you and I can fly away, straight to the sky, just you and I. Girl, I no dey lie. Can't you see? You were sent from above, and you know you're my heart and my sweetness, my sweetness. Is this love? Is this love? I don't know, but I know what I'm feeling. Now God be my witness. You're my princess. Yeah. The way she keeps me smiling, it brings me joy. She proves this love is real. Within my heart, there's nobody else. Make you give me your hand, let me take you away. Mommy, never, yeah. See the girl I want marry, no time, no delay. Yeah. After all the things I've been through, I present my love to you. The girl I want marry, the girl I want marry, see the girl I want carry, now the girl I want marry. Mama, let me see you. Mama, let me see you. Daddy, let me see you.
Bàbá ó ní bàbá ó ní bàbá ó. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá ó ní bàbá ó ní bàbá ó. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ l'everywhere o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹ̀ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Alóńtà rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV, Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best.
Oh.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Bẹ́ẹ̀ni, every Monday sí Friday, Friday àtọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ nìyọ.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn, lówó ọjà kájébù bàjẹ́ olówó ọjà tàbó kóhùn ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 76
085 783. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin polówó ọjà kájé búgbàjẹ́.
Ẹ wá polówó ọjà yín kájí ó bugbá jẹ. Bó lọ́rọ̀ àtà la fi ń wọlé lónìí, àrà ọ̀tọ̀ la tún gbé wọlé lójoojúmọ́. Mo ní lójoojúmọ́ o, tuntun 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 là ń fàyọ. Kó tó di pé mo kí yín, ẹ̀rí mo ní ó yẹ ká kọ́kọ́ kíra wa ná, kọ́kọ́ wọlé. Ẹ kú ojúmọ́ níbi tẹ́ ẹ wà lónìí o. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé lọ́tún lọ́sì. Àwọn kan rèé lórí Baba Ló ń Tà o, àwọn kan wà lórí Dayo Agboola Rédíò TV, àwọn kan rèé lórí Samizayo Agboola. Mo rẹ́yìn tẹ́ wà lórí Dayo Agbo Media Diamond, ẹ mọ̀ kú àbọ̀. Mo rí ògbó yín, ẹ kú àbọ̀. Ṣàlàfíà lẹ́wà? Àtúntìdé àdéwẹ́rẹ́ bí èjì alẹ́, adé kùtùkùtù bí èjì ìyálẹ̀ta. Adé ẹ̀jẹ̀ kólókó máa roko, adé ẹ̀jẹ̀ kọ́lọ́nà máa yẹ̀nà, torí pé Ṣọ́wọ́nyá la pètò. Ẹ̀ tó bá ṣiṣẹ́ lọ́wọ́ rẹ̀ ń yá, ẹ̀ tó bá jókòó tó ń sùn àbí tó ń hanrun, ọwọ́ rẹ̀ ò lè yá. I want to be a living thing. Kódà igi gan tábẹ́ bá fẹ́ sí, ó mì ó mì. Living things nìyẹn, ohun alàyè. Wọ́n tó bá ṣiṣẹ́ wà lówó lọ́wọ́, ṣọwọ́ ẹ̀ ń yá. Ẹ kú àbọ̀ sórí ètò. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Royal Majesty, Royal Majesty Ọmọbọ̀dé ọmọ Ọlọ́run, ẹ rí báwọn Royal Majesty, àwọn náà kọ́ wọlé sórí ètò lónìí. Royal Majesty Ọmọbọ̀dé ọmọ Ọlọ́run, mo rí yín o, ẹ kú àbọ̀. God bless you. Àjọṣe wa ò ní bàjẹ́. Ẹni ọlá Akínláyọ̀ ọkọ̀ bíi pé bó o ní màmá ní bàbá Gbọ́lá hàn inú July náà ní bẹ́ẹ̀dẹ̀ tiwọn náà. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yá, ẹ pẹ̀lẹ́. Káyọ̀dé Ayọ̀ọ́lá Ìṣọ̀lá, Káyọ̀dé Ayọ̀ọ́lá Àyìndé, mo rí yín o, ẹ kú àbọ̀. Káyọ̀dé Ayọ̀ọ́lá Àyìndé, mo kí yín, ẹ kú àbọ̀. Ọba David Adénáìké, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́ yá rèé o, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, mo kí yín o. Wọ́n ní Ṣọwọ́ yá lẹ́tọ̀, ètò ní Ṣọwọ́ yá. Ẹ ǹlẹ́, ẹ káàbọ̀ sórí ètò wa. Fáyẹ́miró Ayọ̀kúnlé, Fáyẹ́miró Ayọ̀kúnlé, mo kí yín, ẹ kú àbọ̀. Ṣáàfin àlẹ́wà. Ájìá Ọmọrónìkẹ́ Ràṣídà Tayọ̀bámi, Ájìá Ọmọrónìkẹ́ Ràṣídà Tayọ̀bámi, mo kí yín o. Bàbá wa president ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, mo rí yín tẹ̀ wọlé o, ẹ kú àbọ̀. Olórí náà ń kọ́ mọ́mì wa, ẹ bá wa kí wọn. Ayọ̀dèjì Emmanuel, ẹnjìníà kan látẹ̀kọ́, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá lẹ́tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Yes, wọ́n ní if you no get money, hide your face. Ìwọ tó bá lè wo Ṣọwọ́nyá, hide your face. Ìwọ tó bá ní data tí wàá fi wo Ṣọwọ́nyá, hide your face. Ìwọ tó lè gbórin tá à ń kọ, hide your face. Ìwọ tó lè gbọ́ àwọn show tá à ń ṣe, hide your face. Ìwọ tó lè download application wa, hide your face. If you no get anything, hide your face. Let's go there. Yeah.
If you no get money, hide your face. You can go meet one doctor. Ọmọ ìyá tíjà. Wọ́n ti gbá penalty lọ throwing. Ọmọ bẹ̀ta yé máa sùn. Ṣàkó yé máa sùn. Bẹ̀rẹ̀ jó. Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́. Ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́. Ẹgbẹ̀rẹ̀gbẹ̀. Ijó tí mo jó lánàá kan pariwo.
Ijó tí mo jó lánàá wọ́n pariwo. Nítorí ìdí èyí, ajínrere Àrẹ̀mọ Abíọ́dún Alfred, aaa aaa, Àrẹ̀mọ Abíọ́dún Alfred, bàbá àbèjì, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yá lẹ́tò tó ń lọ lọ́wọ́ láti Dayo Agboola Rédíò TV. Saheed Omis, múlẹ̀yìn náà o, bẹ́ẹ̀ ṣe wọlé. Wọ́n.
Ní more grace your elbow, ẹ mọ̀ ṣeun, God bless you. Saheed Omis lórí yín. Àrẹ̀mọ Abiodun Alfred aaa, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ẹ̀rí mo lẹ́nìkan náà lórí ètò tó máa ń jẹ́ LLN Lára Làwà Làṣìṣì, wọ́n wọlé. Aaa Àrẹ̀mọ Abiodun Alfred, ẹ kú àbọ̀, mo kí yín.
Ọmọ mẹ́ta yé máa sùn. Ọmọ alájà yé máa sùn.
Ayin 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 ayin.
Ọdún tuntun láwa yìí, a ò fẹ́ ṣe oṣù.
Ayin, owó tó pọ̀ létí tó wúwo lọ́wọ́, owó tó pọ̀ létí tó wúwo lọ́wọ́. Yé máa sùn, bẹ̀rẹ̀ jó, gbẹ́ngbẹ́ ti gbẹ̀rẹ̀ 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 gbẹ́. Bó ṣe wọ́n ń kọ́ ẹ́ ẹyin. Àwa la nílùú àtòní, ẹ máa jó lọ.
I say keep your money.
Ń bo.
Keep your own rẹ̀.
Àyín.
Ọmọ better is present. Hide your face. Calm down. Alaye. No go play penalty, go throw you.
Èé.
You know you do it. Any money ló ń ṣe ni. Two things boys. Ó pọ̀ létí. Dásìgbòrò. You can Doctor.
Ẹlẹgbọ́n o. Àrẹ̀mọ Abíọ́dún Alfred, wọ́n ní iṣẹ́, ẹkú iṣẹ́ o. Ṣé ṣọwọ́ ń yá lẹ́tọ̀? Aaa, ẹ ṣé, ẹ ṣé, mo rí yín. Ṣé wà mọ́mì wá ń kọ́ bàbá? Ee, ó ta lẹ́nu, ó ta lẹ́nu, ó ta lẹ́nu.
I just want to marry ya.
Ó ṣe ọmọ Akin bá a gbóhùn wálẹ̀ díẹ̀, ọmọ Akin bá a gbóhùn wálẹ̀ díẹ̀. Ee, Bishop Olúmúyìwá Òjó, Bishop Olúmúyìwá Òjó, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Radio TV. Ṣàlàfíà lẹ́wà sá, God bless you, mo rí yín o, one love. No be mistake. Ibikíbi tó o bá ti bára rẹ, kí e mistake o. Ọlọ́run ló ti lànà ẹ̀ síbẹ̀. No be mistake pẹ́ bára yín lórí ètò lónìí, no be mistake o.
Ẹni ẹjí ẹjí kò wá kí dání dání. If I be money in this road, tell me how you go know. Ẹni lówó ìṣòwò fẹ́ kọ́lé alájà gógóró. I don't know why God choose me. I don't know why this people support me. Maybe because I'm one of them. Maybe because I'm part of them. Because maybe I'm because I want. Because maybe they were before. I share their pain. I know their gain. It's my time to reign. Pray, no be mistake. Take it by faith. I come out of the yellow. Make it you reign. You see me dey celebrate.
Sùnbọ̀ Akíntì, ọmọ Balógun lóńdó, ẹ kú àbọ̀ sórí ètò. Sùnbọ̀ onílù, onílù kan ní Maryland, bó o ní, ẹ kú àbọ̀ sórí ètò, mórí yín. Victoria Lawal, mọ́lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Mistake kọ́lẹ̀ yìí bára yín lórí ètò. Ètò lètò, ṣọwọ́ yá lètò wa. Ẹ kú àbọ̀, àjọ máa gbádùn ẹ̀ lónìí ni. Ẹ mọ̀ bẹ́ẹ̀ bó ṣe máa ń gbádùn sìgá táwọn Ìbàdàn tó máa ń gbádùn gbẹ̀gì àtẹwédú ẹ lórí àmàlà, bóńdó yẹn máa ń gbádùn iyán àbí ẹnu ajá ajá, báwo Òǹdó yẹn máa ń gbádùn ajá, táwọn Èkìtì ń gbádùn iyán àtọbẹ̀ ẹ̀gúsí ẹlẹ́fọ̀ọ́, bẹ́ẹ̀ láyé máa gbádùn ara wa lónìí lórí ètò wa yìí. Ṣọwọ́ ń yá mo ló máa ṣá pro pro lónìí.
Bàbá ti ṣàṣepé àti ìjọ lọ. No be mistake, take it by faith. Àtọwọ́ àtọwọ́ yẹn náà. Make it you reign.
Ti bára rẹ lónìí, gbà wípé kì í ṣe mistake o. Èdùmàrè fẹ́ kó wà ń bẹ̀ ni. Mọ́ rora rẹ pin, mọ́ tún bùgá. Tó bá jẹ́ pé àyè gíga ló bára ẹ, mọ́ tún bùgá. Èdùmàrè ló ṣe é o, kì í ṣe mistake. Tẹ́ ẹ bá tiẹ̀ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ìgbà tẹ́nìkan kúrò lórí àkéte president United States ní age 54, lẹ́nìkan ṣẹ̀ bọ́ síbẹ̀ ní age 70. Ẹ̀yin ò rí pé Ọlọ́run ọba wa yìí, ó mọ̀ bóyá ṣe nǹkan ẹ̀. Báwa ṣe wà láago kan kọjá ń bí báyìí, láwọn apá ibìkan lórílẹ̀‐èdè àgbáyé bíi Nàìjíríà, UK lọ́hùn-ún, aago 6 làwọn wà. Àwọn ti lo wákàtí 5 síwájú, àwa jẹ́ ń bọ̀ ń bẹ̀. Ohun tí wọ́n bá rò wípé ó jẹ́ full lórí bank account tiẹ̀, òun lẹ́lòmíì fi open account o. Ẹ̀rí ẹ̀rí bó ṣe rí. Obama parí term at 54, Trump wọ́ bẹ́ẹ̀ at 70. Ẹ̀rí ẹ̀ pé ìwọ náà ló ṣe nǹkan ẹ̀. Àìmàsìkò ló ń dààmú ẹ̀dá o. Ọ̀rọ̀ gbogbo wa lọ́wọ́ bàbá God ló wà. Bó ni wọ́n kọ́, àìmàsìkò ló ń dààmú ẹ̀dá. Ọ̀rọ̀ gbogbo wa lọ́wọ́ bàbá God ló wà. Ee, Ebenezer Obey, ẹgbọ́n òkè. Ẹni ọlá Akínláyọ̀, mo ní tẹ́ẹ̀ tún ti wọlé o, ẹ kú àbọ̀. Ṣáàfíà ní ibò oníṣẹ́? I can see you. Kó tó di pé à ń gbádùn orin lọ, mo láwọn ìkéde méjì kan tí wọ́n sanwó fún. Àwọn ìkéde méjì kan wà tí wọ́n ò tí ì sanwó fún, ṣùgbọ́n wọ́n gbowó rẹ̀. Àwọn ìkéde méjì yìí ó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n. Kò ṣẹ́wò mọ́ ń lára o, kò ṣẹ́wò mọ́ ń lára, ṣùgbọ́n ó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n. Àkọ́kọ́ rèé: ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún of Ìjẹ̀ṣà land, ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún of Ìjẹ̀ṣà land, gbogbo àwọn tó wà ní Washington, tó wà ní Baltimore District, wọ́n ní ká pé gbogbo ẹ̀yin èèyàn sí biannual fundraising award night, biannual fundraising and award night ti 2018. Ọdọọdún ni wọ́n máa ń ṣe ètò yìí. Wọ́n ní ká pè yín sí tọdún yìí o. Níjọ́ wo ni? Ọjọ́ Sátidé tá a fẹ́ mú yìí, Saturday 21st of July 2018. Bẹ́ẹ̀ ni, ṣé ń gbọ́? Saturday July 21, Saturday tó ń bọ̀ ní ọjọ́ 4 òní, 21, ní aago 8 àṣálẹ́. Aago 8 àṣálẹ́ ni o, aago 8 àṣálẹ́. Jamire Gresham, mo rí yín o, ẹ kú àbọ̀. Jamire Gresham, I welcome you to the show. Ṣọwọ́ yálẹ̀ tó ń lọ lọ́wọ́ o, ẹ kú àbọ̀. Yes, mo ní July 21, Saturday nìyẹn máa jẹ́, ní aago 8 àṣálẹ́. Ẹ bọ́dọ̀ tí máa ṣe Benue, ẹ Kela Hall. Kela Hall náà pé hall yẹn, Kela Hall, 5440 Old Tucker Road, Columbia. Ó lẹ́ ń gbọ́ yẹn o. Kela Hall, 5440 Old Tucker Road, Columbia, MD 21044. Àlejò pàtàkì wa, His Royal Majesty Ọba Moses Olúwafẹ́mi Agùnsóyè II, Ẹlẹ́gbọ̀rọ̀ fìjẹ̀bújẹ̀ṣà, ọba wa nù. Àwọn àlejò pàtàkì wa níjọ́ Sátidé ni o. Ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Baltimore DC District, ní wọ́n ṣe launching fundraising ní ọjọ́ Sátidé. Gbogbo èèyàn lápè o, kì í ṣe Ìjẹ̀ṣà nìkan o, everybody lápè. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ gbọ́ lórí rédíò, tẹ́ gbọ́ lórí tẹlifíṣàn wa, ẹni Dayọ̀ Agboola ló pè yín. Àdírẹ́sì yẹn ṣe pàtàkì. Kálá Hall ló ń jẹ́. Tẹ́bàmọ́ hall yẹn wà Columbia, 554 Old Tucker Road, Columbia, Old Tucker Road, Columbia. Ibẹ̀ ni hall yẹn wà níjọ́ Sátidé láago 8 àṣálẹ́. Ẹ pàdé wa ń bẹ̀.
Margaret Adétọ́lá, Prophetess Margaret Adétọ́lá, mo rí yín o, ìyá àdúrà. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yẹn rèé láti Dayo Agboola Radio TV. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀. Ẹ máa share rẹ̀ fáwọn èèyàn yín bàbá ṣe ń wọlé. Ẹ kú àbọ̀.
Ọ̀gẹ̀dẹ̀ kí lajẹ́kùn fẹ́ fi gígẹ́ ló ṣe. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà. Kí ni gbẹ́dọ́gbẹ́dọ́ fẹ́ fi igi ọ̀gẹ̀dẹ̀ bẹ́? Kí lajẹ́kùn fẹ́ fi igi gẹ̀dú ṣe? Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Olórí aya ọba, ẹ kú àbọ̀, mo rí yín o. Olórí aya ọba, tẹ́ ẹ bá gbọ́ téèyàn bá jẹ́ aya ọba, ọba ló fẹ́ hun. Kí ni orúkọ ọmọ rẹ̀ ó máa jẹ́? Princess ọmọ ọba. Ọmọ ọba náà ń kọ́ o. Ṣé ń bá wa kọ́ ọmọ ọba, olórí aya ọba? Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá rèé. Dayo Agboola Radio TV náà la wà. Mo kí yín, ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà. Ìkéde kejì tí mo tún fẹ́ gbé sí, wọn àti ìsanwó eléyìí náà ń gbowó rẹ. Àwọn eléyìí tiẹ̀ tún wá ní jingle fúnra wọn. Òun náà ló lọ báyìí, ẹ̀jẹ̀ á gbọ́ òun, ẹ̀jẹ̀ á gbọ́ títí ẹ̀, ẹ̀jẹ̀ á gbọ́ títí ẹ̀.
Ẹni rówó èlójú àlá tó ń dùn.
Hallelujah, praise the Lord. It is good to give thanks and praises unto God Almighty.
For his mercy endureth forever.
The Triumph Ministry International
Present Praise 2018, a time to worship and bring praises unto God Almighty.
Friday, 20th of July, 2018.
Time, 7 p.m. to 11 p.m.
Venue, Kingdom Dominion Cathedral.
5513 York Road, Baltimore, MD 21212.
Ministry, Salvation Voices.
Dominion Voices. Winning Grace Choir. Throne of Grace Voices.
Faith and Truth Mission Choir. Also featuring Paul Fẹ́rànmi.
Sami Dayo Agboola. And a host of other anointed gospel singers.
Oh, Bishop and Reverend Mrs. Felix Owolabi. For inquiry, please call
+1 443 854 2290.
Or
+1 443 985 7590.
Praise Fest 2018.
It is good thing to praise the Lord. Hallelujah. Jesus is Lord.
Òun lẹ́gbọ́n yẹn, ìkéde kejì tí wọn ò sanwó fún nìyẹn. Praise Fest 2018 náà pé Praise Fest 2018. Àwọn Triumph Faith Triumph Ministry, àwọn náà organize ẹ̀ ní Friday eléyìí. Praise night ní àwọn olórin lóríṣiríṣi ní bẹ́ńbẹ́ o. Tí ẹ bá wò ó, wọ́n dárúkọ àwọn èèyàn tó pọ̀. Èyí tó wáyé bàbá bá níbẹ̀ ni pé bàbá ló ń ta yín gan máa wà ń bẹ̀, Sami Dayo Agboola. Ẹ jẹ́ ń pe àwọn olórin tó ń bọ̀ ń bẹ̀. Àwọn olórin tó ń bọ̀ ń bẹ̀ rèé: Dominion Voices, Salvation Center Voices, Winning Grace Choir, Throne of Grace Voices, Faith and Trial, Faith and Truth Mission Choir. Sami Dayo Agboola ń bọ̀ ń bẹ̀, Paul Fẹ́rànmi ń bọ̀ ń bẹ̀, àtàwọn olórin yòókù tá a ti dárúkọ wọn. Àwọn host yẹn, organizer, Bishop àti Reverend Mrs Felix Owólabí. Venue ńkọ́? Venue, Dominion Cathedral, ìyẹn wà ní York Road, 5513 York Road, Baltimore, MD 21212. Aago 7 ni o, láti aago 7 sí aago 11 níjọ́ Friday. Tẹ́ ẹ̀ bá rántí gbogbo nǹkan mo sọ, ẹ rántí mẹ́ta yìí, ẹ rántí mẹ́ta yìí. Venue, ẹ rántí ibi tí wọ́n máa ṣe venue, 5513 York Road, Baltimore, MD 21212. Àkọ́kọ́ nu, ẹ rántí date ẹ, Friday 20th of July 2018. Ẹ tún wá rántí time, agogo 7 sí agogo 11. Tá a bá bẹ̀rẹ̀ láti agogo 7 báyìí, aago 11 la máa parí ẹ̀. Pé Praise Fest 2018 ló ń jẹ́. Ẹni máa máa rí àǹbilẹ̀ káàkiri. Ká tó parí ètò, àtúgbò wálẹ̀ kan sí. Ẹ ṣe. Kíládéjọ Victor, Kíládéjọ Victor, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀. Ṣọwọ́yá lẹ́tọ̀, ẹ káàbọ̀ sórí ètò wa. Àìmásìkò ló ń dààmú ẹ̀dá, ọ̀rọ̀ tèmi lọ́wọ́ Olúwa ló wà.
Apá ẹ ṣé o, apá ẹ ṣé o, á yanjú ẹ̀, á ṣe é ṣe kò láyé. Ọ̀rọ̀ àkóbá ọba máa jẹ́ ká rí.
Ọ̀rọ̀ àkóbá, bàbá má jẹ́ rí o. Ọ̀rọ̀ àdábá, kábíyèsí má jẹ́ ká rí. Torí pé wọ́n ní kọ́bọ̀ ó ṣàmì lọ́jọ́ sí ó ṣe fáàrí. Ẹ ṣàmì àdúrà ẹ̀, ọba má jẹ́ arọ́rọ̀ àkóbá.
Ẹ̀ṣẹ̀ mi àdúrà. Wọ́n ní kọ́bọ̀ ṣàmì lọ́jọ́ tí ó ṣe fáàrí. Wọ́n ní kọ́bọ̀ ṣàmì lọ́jọ́ tí ó ṣe fáàrí. Oṣù dúdú, oṣù ọkọ̀, oṣù dúdú, ó tún sọ lómi ìṣòro.
Àbínú ṣàwọ̀ àtẹ̀mí tọ́pẹ́, ẹ mà kú àbọ̀ sórí ètò Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o, lórí ètò Ṣọ́wọ́nyá. Bó o ní, ẹ kú àbọ̀ sórí ètò.
Ọ̀rọ̀ àkóbá ọba máa jẹ́ ká rí. Ọ̀rọ̀ àdá.
Bámidélé Fálùsì, mo rẹ́yìn náà o.
Wọ́n ní kọ́bọ̀ ṣàmì lọ́jọ́.
Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀.
Wọ́n ní kọ́bọ̀ ṣàmì lọ́jọ́.
Bámidélé Fálùsì, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọ́wọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Chief Commander Ebenezer Obey, ẹ ṣé, ẹ ṣé, ẹ jẹ́ á gbọ́ díẹ̀ lẹ́nu Alhaji Haruna Ìṣọ̀lá, Alhaji Bagani.
Kò ṣe farawé.
Ọ̀tá ẹ̀ máa wò lẹ́jà pátá.
Ìbà Olúwa.
Ìbà wọn tó nílé ayé.
Ìbà Olúwa.
Ìbà wọn tó nílé ayé.
Ẹnu jòkó ahọ́n.
Àpàlà original authentic àpàlà rèé o. Adégòkè Àjàó Mariam, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣọ́wọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ má yí kúrò ńbẹ̀ o, ẹ má yí kúrò ńbẹ̀. Orí ètò lẹ́wà straight. Ọmọdé tó bá jú bàbá gbà ńkọ́, òun láti jayé pẹ́pẹ́pẹ́pẹ́.
Aṣẹ̀dá mo dúpẹ́ o, ẹ jẹ́ ó ṣe é ṣe fún wa.
Bí òwe bí òwe làlùjọ gidi wú ọlọ́gbọ́n lójú mọ̀rọ̀.
Olórí ayé ọba, mo tún rí yín, mo rí tẹ̀ wọlé. Sami Dayọ̀ Agboola, ẹ kú àbọ̀, mo rí yín, welcome.
Bí òwe o, kọ́ rárá.
Ẹ
Ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì àti wọn ẹni kó tó mi.
Kò ní jẹ́ fẹ́nu ara ẹ̀ sọ.
Ẹni kó tó mi.
Kò ní jẹ́ fẹ́nu ara ẹ̀ sọ.
Kò dùn wọ́n, kò dùn wọ́n.
Àgbààgbà ń bọ̀ palẹ̀ mẹ́ta.
Kò dùn wọ́n, kò dùn wọ́n.
Àgbààgbà ń bọ̀ palẹ̀ mẹ́ta.
Nítorí iyán.
Alẹ́ àná ẹ wá fetí gbọ́.
Nítorí iyán.
Alẹ́ àná ẹ wá fetí gbọ́.
Ẹni mi akẹ́.
Tọ́ni kò pẹ̀lẹ́ afakọyọ.
Ẹni mi akẹ́.
Tọ́ni kò pẹ̀lẹ́ afakọyọ. Ṣòkòtò tẹ́lẹ̀ kájá wá sọ ìrọ̀lẹ́ kò lè wọ̀ dí lọ́kẹ́rẹ́ rẹ̀ kò sẹ́ni tí ó bọ̀bọ̀.
Vessel of Mercy, mo mà rí yín, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé sórí bàbá ló ń ta. Vessel of Mercy, Sister Bisi, mo rí yín o, ẹ kú àbọ̀. Ashanti Beauty and Brain Smith, Ashanti Beauty and Brain Smith, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Welcome to the show, I can see you, one love. Mo rí yín orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà ẹ̀mí sí ẹ̀.
Òrófó nínú ẹyẹ tó bímọ méjì.
Onílé òun ti kún ṣọ́ṣọ́.
Òwe náà fi gbogbo àpàlà yìí sọ láti bẹ̀rẹ̀ dé parí ọkà ọ̀gá.
Kí ló lóògùn nípa?
Kò tí ẹ̀ yé mi nínú ẹran.
Kí ló lóògùn nípa?
Kò tí ẹ̀ yé mi nínú ẹran.
Tó sáré wálé.
Bàbá òun ká pọ̀ ó yá lóko.
Tó sáré wálé.
Bàbá òun ká pọ̀ ó yá lóko. Jẹ́ kí ewúrẹ́ ṣe rọdẹ fi bá.
Òwe àti àṣàyàn ọ̀rọ̀ òun náà gbé jáde nínú orin eléyìí lónìí.
Bí lágòrí tata jẹ́ ìṣọ́kọ̀ àgbàdo.
Ẹ̀yin tẹ́ màpàlà jó, ìjó olówó ni.
Tó wá bá ọ̀rẹ́ nìkan kan láyé. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ fún mi ẹ máa ma ṣeun ṣeun sálùbáríkà. Ṣé kí wọ́n wíkà àbí kó gbẹ̀nà mi ọmọ ojú kárí rẹ̀. Ike àdàbà kò yọ tó rọ́fọ́ nínú ẹyẹ tìǹtìǹ.
Lọ́dọ̀ ń fẹ́ kọ́ bí àkùkọ.
Tìǹtìǹ.
Ẹ̀gbọ́n tí tó fẹ́ kọ bí àkùkọ, ṣó possible? It is impossible.
Ṣe ló ń ṣeun.
Orí ẹ̀ ló dàrú ẹni fún.
Kàkàkìlà.
Òbí àfún kìíní kan lóko.
Kàkàkìlà.
Òbí àfún kìíní kan lóko.
Àti kí àtọ̀pẹ́.
Ẹ ṣé aláàjì, ẹ ṣé aláàjì. Ọmọ bàbá mùkọ́mùkọ́ rèé o, ọmọ bàbá mùkọ́mùkọ́. Lágbájá, ọmọ bàbá mùkọ́mùkọ́.
You better mind yourself, oh, mind yourself, oh boy. No do gra for me. No do gra for me. Boy, mind
Bọ́láńlé Rájí, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, Bọ́láńlé Rájí, ẹ ṣé. Olúwa ṣèyí fún mi, Francisca Àríyáyọ̀, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ ń yá yẹn rèé, ètò ní ṣọwọ́ ń yá, ẹ kú àbọ̀. Lágbájá rèé, ó ní gìràgìrà.
You dey shout,
I dey
you dey spray,
I dey look, I no
spray your mouth anyhow.
I dey
You dey yarn
I dey look, I no
you dey demo.
I dey
Like a kung fu.
I dey look, I no
Just
Anyhow, you dey jump up and down like a jungle rover. Dey cry make I no vex, make we no fight gidigbo. But if you try me and I vex, your mama no go know you again.
Lágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́, ó pòrè lé ní gìràgìrà. Mọ́ ṣe gìràgìrà sí mi. Tẹ́ ẹ bá mọ̀ tàn tí ń bẹ́ńdì orin yìí, wọ́n jẹ́ kọ́tàn, wọ́n wàá sọ̀tàn rẹ̀. Ọ̀dọ́mọdékùnrin kan ó ti ń tẹ̀lé ọ̀dọ́mọdébìnrin kan tó ń béèrè, tó ń lọ pé wá fẹ́ mi, dákun, mo nífẹ̀ẹ́ rẹ̀. Tárábìnrin yìí tó mọ́ ń yẹ̀yẹ́ rẹ̀ ń bò tíjọ́ báfúdé. Arábìnrin wa ń lọ, ọ̀dọ́mọdé lè ra báàgì, ó lè ra ẹ̀bùn, ó fowó nù rẹ̀. Ó wá pàdé ọ̀dọ́mọbìnrin yìí lẹ́gbẹ̀ẹ́ kọ̀rọ̀ kan, ló bá kúnlẹ̀, ló bá fún báàgì, ó fún káàdì. Ọ̀dọ́mọbìnrin kan mú báàgì, ó kàn ó mú káàdì ọwọ́ ẹ̀, kàn gbádànù, ó jù dànù, ó dànù. Inú bá bárakùnrin náà, ó bá ní kóun gba báàgì ọwọ́ rẹ̀, kóun gbà jábọ́. Ńgbà tí ó jábọ́, ẹ mọ nǹkan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀: àgbàdo yíyan, ìṣó tó fi ń yọrun, àtìgbálẹ̀ tó fi ń tayín, òun ní bẹ́ẹ̀nu báàgì tó gbé dání. Ó wá ní mọ́tò yà gàràgàrà sí mi. Ayọ̀túndé Ayọ̀dìran, mo rí yín o, bẹ́ẹ̀ ṣe ń wọlé mọ́nà mi. Much love, yeah, one diamond of life, well done. Mo jẹ́rìí yín, wọn pẹ́ máa wọlé. Àràdéwálé ọlọ́lá o, àmọ̀ bóyá ó lọ gbá bọ́ọ̀lù ni.
Irú gìràgìrà eléyìí tí mo sọ yìí ló ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè kan. Mo sọ fún yín pé Èkìtì ṣe state mọ́, Èkìtì orílẹ̀-èdè ni. Gìràgìrà yìí ló ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè kan, Èkìtì náà ń pe orílẹ̀-èdè yẹn. Gìràgìrà, wọ́n fà á lọ́tún, wọ́n fà á lọ́sì. Àwọn ẹgbẹ́ méjì tó ń lágbára ń bẹ̀, wọ́n pín wọ́n báwọn èèyàn, wọ́n ṣe gìràgìrà. Ẹnìkan ṣáà ló win, ṣùgbọ́n tó win, àwọn èèyàn láwọn ò fẹ́. Lórílẹ̀-èdè Èkìtì ní orílẹ̀-èdè Èkìtì. Gìràgìrà gìràgìrà gìrà tún. Ọlọ́lá will soon come on too. Okay, à ń retí ẹ̀.
Go radio say you be carpenter. Ẹ pẹ̀lẹ́ o, Mrs. Ṣọ́kúnlé. Baby, no do kra for me. Baby, no do kra for me. Oh girl, mind yourself, carry your kra go front. Baby, mind yourself, no do kra for me. Baby, ó ti pọ̀ jù yẹn lọ, má ṣe kra sí mi.
Ṣàìná lélẹ́yìí o. Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbórin ní 90s, Ṣàìná ni bàbá yìí ń jẹ́. Simon Ìdòwú, mo rí yín o, ẹ̀ń wò wá, ẹ kú àbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Àwo bàbá ló ń tàrẹ́ o, ọmọ parí ọlá Prince, àwo Diamond, ọmọ parí ọlá Prince láti UK, láti London. Ẹ kú àbọ̀ sórí ètò òyìnbó olórin. Ó mọ̀mọ̀ tọ́jọ́ mẹ́ta ṣẹ́ wà. Ẹ kú àbọ̀, mo rí yín o. Àwọn ọmọ ń kọ́? Ṣọwọ́nyá lẹ́wà o, orí ètò Ṣọwọ́nyá lẹ́wà live. Ẹ kú àbọ̀. Orin eléyìí tẹ́ ń gbọ́ yìí, Ṣàìná ló kọ́, olórin kan ní Nàìjíríà ni. Olórílẹ̀‐èdè òdà ń gbà ń àṣẹ kékeré la rí ń gbà ń. Ẹ wo ibi tí Nàìjíríà dé lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ gbọ́, 49 sitting, 99 standing tí wọ́n lu ẹ̀ ní ó kọjá bẹ́ẹ̀.
Woman and man, dem dey work for money. Agbero dey for junction, dey collection. The conductor driver dey work for money. Agbero dey for bus stop, dey collection. The my God dem bad oh. Then I wan give ghetto man job oh. My God oh, that if I ghetto man I get work, my brother, na how we go take survive oh. Our government bad oh. Then I wan give ghetto man job oh. My God oh, that if I ghetto man I get work, my brother, na how we go take survive oh. I go down wow inside the police station. Some prisoners wey dem dey inside the station. Some of them are caught by wrong information. Take them to court and give them execution. Oh, what a one in a discrimination. Oh no, China man don't know them bad oh.
Àgàjà Olùdáre John, orí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò wa. You are welcome, Àgàjà Olùdáre John. Olójúgbà Abídèmí Samuel Sàámú kan báyìí bò ní àwọn tí a ní ní wúdù nìyẹn. Àwò bàbá ló ń ta ọmọ ṣẹ̀gẹ́tò, ọmọ bàbá olórin ṣẹ̀gẹ́tò. Ẹ kú àbọ̀ sórí ètò, Olójúgbà Abídèmí Samuel. God bless you, I can see you.
Then I want give ghetto man job oh. My God oh, that if I ghetto man I get work, my brother, na how we go take survive oh. Our government bad oh. Then I want give ghetto man job oh. My God oh, that if I ghetto man I get work, my brother, na how we go take survive oh. The government dem wicked. At least I mean dem want we poor man pikin make we all die in vain. The rich dem getting richer while the poor man a die. Each and every day we remain the same. Our government bad oh. Then I want give me ghetto man job oh. My God oh, that if I ghetto man I get work, my brother, na how we go take survive oh. Our government bad oh.
Ó sọ bẹ́ẹ̀, ó níjọba bàjẹ́, ìjọba ọ̀dà.
If I ghetto man I get work, go take survive.
Ṣe bígbà tó tiẹ̀ kọrin yìí, wọn máa pààyàn bí ẹni pẹran, wọn máa pààyàn torí ẹran, ṣùgbọ́n.
Bóun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, ó kọjá be careful, kọ́lọ́run ó bá wa fètò sí ní o. Dr. Lando Owó, kí lẹ̀yin rí wí? Dr. Lando Owó, Orlando Owómóyèwá, ọmọ wọn nífọ̀n. Princess Alice Olúwabùsáyọ̀ Ọláọ̀rẹ́, mo rí yín o. Ẹ kú àbọ̀. Princess Alice Olúwabùsáyọ̀ Ọláọ̀rẹ́, ẹ kú àbọ̀. We say no, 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 no to human humiliation ní Nàìjíríà. We say no, no, no.
Autocracy, we no want again, na democracy we want.
Orlando ti kọrin yẹn kó tó kú, òun ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Democracy la fẹ́.
Gbàdàmọ́jì work Nigeria tire before you go. They want to play us Kariga show, dem come and give us interim government.
Orílẹ̀-èdè Nàìjíríà, kí bàbá ọba àtúnṣe fúnra rẹ̀ ní o. We say no, no, no to terrorism.
We say we no want them military.
We say no, no, no to replacing human life with ẹran, àbí replacing cow life with human life, àbí ẹ̀rí bẹ́ẹ̀ mu. Ayé àtijọ́, táwọn èèyàn bá fẹ́ rúbọ kéèyàn mọ́ bàá kú, wọ́n á ra màlúù, wọ́n á ra gbò, wọ́n á ra díẹ̀, wọ́n á pa dípò ẹ̀mí èèyàn. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí o, kí màlúù mọ́ bàá kú, àwọn èèyàn náà pa dípò ẹ̀rí pó kọjá bẹ́ẹ̀, ayédoríkodò.
Government of the people, by the people, and for the people, na him we want to. My brother, army have been ruling for many, many years. There is no progress in Nigeria.
Aládé Olúwaṣeun, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa.
Military have been ruling for
Ṣọwọ́ ń yára lórí láti iléeṣẹ́ rédíò Dayọ̀ Agbọ́lá. Ẹ mọ̀ dá lóhùn, ọ̀rọ̀ Nàìjíríà ló kọ mí lóminú àtomi òde.
Turn down during the time of their military. Nigeria economy turned down during the time of their ruling. I say no, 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 no. Military, we want to get democracy. Government of the people, by the people, and for the people, na him we want.
Malik Ashraf, mo rẹ́yìn náà o. Malik Ashraf, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ ń yálètò tó ń lọ o. Alórílẹ̀‐èdè Nàìjíríà ó kọ mí lóminú àtomi òde. Kédùmàrè ó gbà wá ní o lọ́wọ́ àwọn tán rẹwà jẹ bí ẹran lórílẹ̀‐èdè Nàìjíríà, lọ́wọ́ àwọn Fúlàní tán pààyàn rọ́pò ẹran. Ìjọ àláyé ti dáyé náà ti pẹran rọ́pò èèyàn, ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, èèyàn náà ń pa rọ́pò ẹran. Kọ́lọ́hún mọ̀ gbà wá mọ̀ ni. Ẹ̀yin kọ́ yìí, èmi rèé. JJ Hussein. JJ Hussein, welcome to the show. I can see you. God bless you. JJ Hussein, one love. Ọmọlanke náà pẹ̀lẹ́ yìí o. Dr. Victor Ọláìyá, wọ́n ní ọmọlanke, ọmọlanke, kí ló ọmọlanke? Ọmọlanke wheelbarrow ní o, wheelbarrow. Ẹ sọ pé kò lè dání fúnra rẹ̀, ó máa ní support. Nǹkan tí Nàìjíríà dànù.
Nàìjíríà ló dọmọlanke o. Tẹ́ ẹ bá gbọ́mọlanke síbẹ̀, kò sí ní tẹ́ ẹ fẹ́ start lára ẹ̀, bẹ́ẹ̀ ò tí kò lè tirẹ̀. Ibi tí Nàìjíríà dé dúró nù. Ayin gómìnà tí ń bẹ lórí oyè lọ́wọ́, wọ́n gba ọlọ́pàá lára ẹ̀. Kí lẹ rò kó máa ṣẹlẹ̀ nígbà bá fẹ́ dìbò ààrẹ? Kọ́lọ̀ wọn gba orílẹ̀-èdè Nàìjíríà o, kọ́lọ̀ bá a tún tò. Ọmọlanke.
Ewo, kagunu mewo gwa m ife m ga-eme ewo. Ewo, chejiri na de no fanalụ mụ chichi wo. Mụ na onye ga-ebi na chi na chi na chi na chi na chi wo. Mụ na onye ga-ebi n'udo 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 n'udo. Okokokokokokoko. Alile gbu enu mo. Bolo, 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 bolo. Ọmọlanke.
Adérẹ̀mí Ọ̀nàbùsì, Adérẹ̀mí Ọ̀nàbùsì, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣọwọ́ yálẹ̀tò eléyìí láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ pàdé wa tó bá dago 5 lọ́la lórí ètò àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ẹ mọ̀wé táǹkà lọ́wọ́, fìlà lóbìnrin, fìlà lóbìnrin, tó bá wù ẹ́ ló lè dé, ẹ tó bá dẹ̀ gborí ẹ̀ náà ní òde. Ìwé táǹkà lọ́wọ́lọ́wọ́ nù lórí ètò àyọkà. Ẹ pàdé Ọláìdé Ọ̀rọ̀pọ̀ lágogo 5 ọ̀la. Tó bá jẹ́ Nàìjíríà lẹ́wà ní aago 10 nù. Tó bá jẹ́ UK lẹ́wà, aago 10. Ẹ̀yin tẹ́ wà ní Ghana, agogo 9 nù. Ẹ ọ̀la ọjọ́ Thursday ni. Ká tó kúrò lórí ètò, ká tó kúrò lórí ètò, a máa gbé adúlá tiẹ̀ wọlé. Wọ́n ní bí ò bá tiẹ̀ bí ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Ká kú ju adúlá tiẹ̀ wọlé kó lè rán yín létí. Ẹyan.
Mụ na onye ga-ebi n'udo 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 n'udo. Mụ na onye ga-akwa n'udo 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 n'udo. Okokokokokokoko. Alile gbu enyi m. Ewo, kagunu mewo gwa m ife m ga-eme ewo. Ewo, fanalụ mụ chichi gwa m ife m ga-eme ewo. Mụ na onye ga-ebi.
Ọmọláńké, ibi tán ti Nàìjíríà dénú, Nàìjíríà ò lè dára ẹ̀ gbé. Bẹ́ẹ̀ bá ṣáná sọ́kadà bí wọn kún gan, ó lè yí lọ. Ayọ̀túndé Ayọ̀díran mọ́nà mi, mo rí pé ẹ ti wọlé, ẹ ti wọlé lórí Dayọ̀ Agbo Media Diamond. Mo rí yín, ẹ kú àbọ̀. Ń bọ̀ ẹ bá Nàìjíríà dé, mọ́nà mi, bọ̀ ẹ bá Nàìjíríà dé. Ọlọ́mọ o, God dey. There is God o, there is God o, there is God o.
Ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland, America. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 lẹ́yìn mẹ́ta lẹ́yìn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́ fún ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Mo ní àyọkà every Thursday, Lórí Dayo Agboola Radio TV láago 5 Maryland time, aago 10 Nigeria time. Ìwé tá ń kà lọ́wọ́lọ́wọ́, fìlà lóbìnrin mi o. Ẹ pàdé Ọládé Ọ̀rọ̀ Pọ̀ every Thursday lórí ètò náà.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Dayo Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayo Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sí irú ẹni lẹ́yìn o. Dayo Agboola. Babalonta Rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayo Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayo Agboola. Rédíò TV. Dayo Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Tó bàbá ọgbà ìkan ní bàbá.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayo Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayo Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayo Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lówó ọjà kájébù bàjẹ́ olówó ọjà bàbá òǹkóhùn ẹ pè Dayo Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayo Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn olówó ọjà kájébù bàjẹ́.
Ṣọwọ́ yá lẹ́tò tó ń lọ lọ́wọ́, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. Ṣọwọ́ yá lẹ́tò tó ń lọ lọ́wọ́, ẹ wá polówó ọjà yín o. Ẹ rí i pé mo kó gbogbo ìkéde yẹn pọ̀ lẹ́ẹ̀kan náà ni, kó mọ̀ yìí pé a tún ń da dúró. Ẹ lọ polówó ọjà yín lórí Dayo Agboola Radio TV. Ẹ polówó ọjà yín, ẹ polówó iṣẹ́ yín, ẹ polówó ilé ìjọsìn yín. Bó jẹ́ mùsùlùmí ni yín ni, ẹ máa bọ̀. Bó jẹ́ kìrìsìtẹ́nì ni yín, ẹ máa bọ̀. Ẹ̀ tẹ́ ń tajà, ẹ̀ tẹ́ ń ta nǹkan, ẹ máa bọ̀. Gbogbo yín là ń retí, ẹ máa bọ̀. Mo ní bẹ́ẹ̀ ṣe wọlé o. Àríyọ̀ Ìbíyẹmí òró wọlé. Mr Smokey, bó bá yọ mí sọ́tún, á yọ mí sósì, á yọ mí sọ́tún, á yọ mí sósì. Ó ní mo wọlé, mo ní mo wọlé o. Àríyọ̀ Ìbíyẹmí òró wọlé, ẹ òró máa ń wọlé náà ni. Adémọ́lá Pásọ Titus, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Professor B Comedian, mo rí yín o, ẹ kú àbọ̀. Pásọ Dúródọlá Olúdàmọ́lá, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa. Olórí aya ọba, mo rí bẹ́ẹ̀ lọ wọlé sórí Bàbá Ló ń ta, ẹ ṣé. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ̀yìn náà ti wọlé sórí Bàbá Ló ń ta, wọ́n ní well done sir, mo rí yín. Gẹ́gẹ́ mo ṣe sọ, mo ní tó bá di lọ́la láago 5, Ètò àyọkà pẹ̀lú Ọláìdé ọ̀rọ̀ pọ̀ ní lórí tẹlifíṣàn, rédíò wa, gbogbo ẹ̀ àṣepọ̀ láago 5 lọ́la, ẹ pàdé wa. Mo dẹ̀ polówó àwọn nǹkan méjì kan lẹ́ẹ̀kan. Ìkan ń bẹ níjọ́ Friday, ìkan ń bẹ níjọ́ Sátidé. Torí pé méjèèjì kàn ní gbọ̀ngbọ̀ngbọ̀n ló jẹ́ polówó ẹ̀, wọn tí ìsanwó òkéde. Àwọn tí wọn bá sanwó òkéde ànígbọ́jà wọn jáde. Owó là ń lò, owó nìkan ló lè ṣe, ẹ̀yin náà mọ̀. Àwọn ìkéde méjì yìí, wọ́n tún wọn ṣe, wọ́n tún wọn ṣe.
For your sake, I go go church. Yeah. We go drive around for my Porsche. Baby, pana, they say you like you wahala.
Ìkan nínú àwọn ìkéde yìí, ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Baltimore, Washington Metro District, wọ́n ń pe gbogbo wa níjọ́ Sátidé sí fundraising tá máa ń ṣe. Ọba aláyé, kábíyèsí ọba Ìjẹ̀bú-Jẹ̀ṣà, àwọn làlejò wa ń bẹ̀. Ọjọ́ Sátidé ni o, láago 8, Keller Hall. Keller Hall ó wà ní Columbia. Ibẹ̀ náà ni máa ṣe Keller Hall níjọ́ Sátidé. Bákan náà, tó bá ti jọ́ Friday, Praise Fest 2018, Faith Triumph Ministry Incorporated, àwọn náà organize ẹ̀. Àwọn olórin lóríṣiríṣi ló máa wà ń bẹ̀ níjọ́ Friday. Babalóta gan máa wà ń bẹ̀, Bọ̀fẹ́ràn máa wà ń bẹ̀, àwọn choir churches lóríṣiríṣi, gbogbo wọn náà máa wà ń bẹ̀. Àwọn òsì wa, Bishop àti Reverend Mrs Felix Owólabí ni. Gbọ́dọ̀ máa ṣe 5513 York Road, Baltimore, MD 21212. Bẹ́ẹ̀ ni, ìtẹ́ bá rántí ẹ̀ tuntun kìíní replay ẹ̀ máa bá ń bẹ̀. Yeah, let's go there, let's go there, let's go there. Owó nìkan ló lè ṣe é, owó ló lè ṣe é. Tá a bá ní adákẹ́ ká mọ́ sọ̀rọ̀ ń pa owó, àkàntara wa ní owó nìkan ló lè ṣe é o.
Owó nìkan ló lè ṣe o. Owó nìkan ló lè ṣe o. Owó as a living thing, I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah, kí n ṣáàtì lówó. Olè ló pọ̀ ọmọ jẹ́ kí n ṣáàtì lówó. Wáyà wáyà kí n ṣáàtì lówó. Money order kí n ṣáàtì lówó. Ó lè jẹ́ kán máa ń bá rí kí n ṣáàtì lówó. Àwọn tèmi ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́ lóru mọ́jú. Àwọn tèmi ṣáṣẹ́ o, wọ́n ṣáṣẹ́ láì fojú kò. Ọ̀lẹ́sùn ọ̀lẹ́ làgùn, ọ̀lẹ́sùn ògùn ọgùn, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ ọ̀run, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ ọ̀kákú. Money no dey fall from heaven, you know. God no go come down from heaven. Because I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah, kí n ṣáàtì lówó. Olè ló pọ̀ ọmọ jẹ́ kí n ṣáàtì lówó. Wáyà wáyà kí n ṣáàtì lówó. Money order kí n ṣáàtì lówó. Ó lè jẹ́ kán máa ń bá rí kí n ṣáàtì lówó. Human being, human being, we making money differently, differently. I say human being, human being, ọjọ́ kú lọ́jọ́ sí i. Today na my day, mo ṣiṣẹ́ mo rẹ́, thank God it's fine, àjàyè gbà pé ṣiṣẹ́. Why you see me coming? Make way, make way, make way. As a living thing, I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kí n ṣáàtì lówó, olè ló pọ̀ ọmọ jẹ́ kí n ṣáàtì lówó. Wáyà wáyà kí n ṣáàtì lówó. Money order kí n ṣáàtì lówó.
Helicopter, gbogbo estate.
Mr. White, Bernard,
Àá, ta ni ó dákẹ́? Mo bínú sí ọ, ò ní jẹun lọ́sàn-án yìí. Ẹ má bínú oje, n ò sì fẹ́ kú òun bẹ́ẹ̀ tó fi lọ dákẹ́. Dixon Too Much Money, alẹ̀ pẹ̀pẹ̀, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Dixon Too Much Money, ẹ kú àbọ̀. Ee, tó ṣọwọ́ yá náà lẹ́wọ́ rí ẹ o. Dayọ̀ Agboola Radio TV, ẹ kú àbọ̀. How dey go dey go. Ebed Osumure Mega 99, Ọlọ́run ti gbà fún mi money ló pe àwọn eléyìí. Tẹ́ ẹ bá wojú aago yín, ẹ rí i pé aago 7 ó ti kọjá ìṣẹ́jú 15. A ní ìṣẹ́jú 15 sí i lórí ètò yìí. Ó máa ṣá prapra, ó máa ṣá propro. Mo tún rí ẹ o, Dixon Too Much Money. Ó lọ wò orí Dayọ̀ Agbo Media Diamond. Èyí tó bá ti wù yín ẹ mọ̀ wọ́n ń bẹ̀. Bàbá ló ń tàn bẹ́ẹ̀ ń bẹ̀. Dayọ̀ Agboola Radio TV wà ń bẹ̀. Sami Dayọ̀ Agboola wà ń bẹ̀. Gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ẹ wọlé. Mega 99, Abel Ọmọdòsùnmú, Mr Money.
Láti sọ mí dọ̀lọ́rọ̀,
Láti sọ mí dọ̀lọ́lá.
Láti gbé mi ga o.
Lọ́dún yìí o. Láti sọ mí dọ̀lọ́lá. Láti gbé mi ga o. Lọ́dún yìí o, máa ní Ọlọ́run ti gbà fún mi o. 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 The Nice Onu Peter. I like that name o. The Nice Onu Peter. Welcome, Mr. The Nice Onu Peter. Welcome to Sowon'ya live from Dayo Agboola Radio TV. Ẹ kú àbọ̀, The Nice Onu Peter. I can see you. God bless you. Bàbá ṣe. Ee, oore ni bàbá ṣe fún mi, kì í ṣe bí rárá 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 rárá.
Oore ni bàbá ṣe fún wa o. Kì máa rí ṣe bí o. Kì máa rí rọ́ bí o. Kì máa rí sá bí o. Èmi yìn ọ́ bàbá ò ṣe.
Yéjídé Ọlábìnpé, bàbá màmá musician, màmá musicologist, mọ̀mí pastor, àwọn tí a ti àánú láti Polytechnic Ìbàdàn ní music department. Ẹ kú àbọ̀ sórí ètò. Yéjídé Ọlábìnpé, ṣáàfíà lẹ́wà. Ṣọwọ́yá yẹn rèé láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ kú àbọ̀. Bùnmi Rebecca, mo rí yín o. Bùnmi Rebecca, ẹ mọ̀mọ̀ kú àbọ̀. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ má kú òun bẹ́ẹ̀ o. Mo rí yín, mo rí yín, mo rí yín. Ẹ kú àbọ̀. Oore ni bàbá ṣe fún gbogbo wa o, kì í ṣe bí. Abel.
Ọmọdé Sùmúrè Mega 99, ẹ kú àbọ̀. Ah, bàbá tí a náwọlé yìí o, Prince Adeniyi Murphy Ṣọ́balójú. Ah, bàbá tí a náwọlé, Prince Adeniyi Murphy Ṣọ́balójú, bàbá promoter. Bàbá yìí náà ń gbé ẹ̀sìn bọ̀, ẹ̀sìn ń bọ̀ ní Maryland. Ẹ bí wọn tiẹ̀ tí ìsanwó kéde, ẹ̀jẹ̀ ń bá wọn tì síta, ẹ̀jẹ̀ ń bá wọn gbé síta o. Àmọ̀ pé ẹ̀ tí ìsanwó kéde bàbá wa. Wọ́n ń gbé ẹ̀sìn bíbọ̀, ẹ̀sìn yé. Mo fẹ́ wo nǹkan tí bàbá jù síta ni o. Aha. Prince Adeniyi Murphy Ṣọ́balójú, Glory International Music and Art Promotion, USA, USA náà fi kalẹ̀ sí. Bàbá yìí náà promote àwọn olórin lóríṣiríṣi. Wọ́n ń gbé SB bọ̀, SB Live ó ń bọ̀. N ò ní sọ jù bá ń lọ, ó dìgbọ́n bá mówó kéde wá. Adéníran Abíọ́dún John Gosworth, Adéníran Abíọ́dún John Gosworth, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Mega 99 ló ń kọrin fún wa lọ́wọ́lọ́wọ́. Ijó ló kù mí kù, ayọ̀ ló kù mí kù. Let's go there. Ẹ̀hẹ́n, àgùntàn yẹn rèé, mo sọ fún yín. Abel Ọmọdòsùnmú Mega 99 rèé, Mr Money, orí lóníṣe, ẹ̀dá ọ̀dáròpin. Let's go. Jẹ́jẹ́ ni mo dúró mi bí ò tọrọ àbùkù lọ́wọ́ rẹ.
Orí lóníṣe, ẹ̀dá ò láròpin o. Èdùmàrè fún mi ní mọ̀ ní. Èdùmàrè fún mi ní mọ̀ ní o. Orí lóníṣe.
Mo ní tẹ́ ẹ bá ń gbọ́ orin yìí, tó lórin kó lórin bá ń kọ orin yìí, tẹ́ ẹ rí tá ń kọ́ lójú agbo àbínú àwo. Originator ẹ̀ rèé, Mr Money, Ebe Dòsùnmú ló kọ́, mo fọwọ́ ẹ̀ gbáyà. Òun ló kàn pósí ẹ̀. Kálukú mu wọ́n lónìí ẹ̀yìn ẹ̀tọ́kọ̀ rèé. Mr Money, Ege Abel Ọmọdòsùnmú, Mega 99. Let's go there. Ọmọ ìyá Jésù rèé, Ebe Dòsùnmú, Mega 99, Mr Money, Mr Thanksgiving.
Orí lóníṣe, ẹ̀dá ò láròpin o. Èdùmàrè fún mi ní mọ̀ ní. Èdùmàrè fún mi ní mọ̀ ní o. Orí lóníṣe, ẹ̀dá ò láròpin o. Èdùmàrè fún mi ní mọ̀ ní o.
Torí time wa, torí àsìkò wa kó má lọ pọ̀ jù. Vessel of Mercy, mo rí bẹ́ẹ̀ tún ti wọlé o. Sister Bisi, bó oníṣẹ́ wa, ẹ kú àbọ̀ sórí ètò ṣọwọ́ ń yára.
Abel Ọmọdòsùnmú ló kọrin lọ́wọ́ Mega 99, ṣùgbọ́n mo gbé kúrò lórí ẹ̀. Àrà ń bẹ tí mo fẹ́ dá, àrà ń bẹ, àrà ń bẹ.
Tí mo fẹ́ dá, káyé má pa kádàrá. Ó ń bẹ, ó ń bẹ, àrà ń bẹ, ó ń bẹ, ó ń bẹ.
A ní ìṣẹ́jú 7 sí lórí ètò wa. Orí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ ṣé. Abíọ́dún Adéníran, Abíọ́dún John Gosford, Vessel of Mercy, Bùnmi Rebecca, Prince Adeniyi, Murphy Ṣọbalójú, Dixon Too Much Money, gbogbo yín mo rí, ẹ kú àbọ̀.
Hey now, tell everybody get down. We getting high and getting down. The bills on me another round. Hey now, that girl in red, she has it locked down. She twists, she turns, shut down. She no dey gree, no dey slow down.
Àrà ń bẹ tí mo fẹ́ dá, káráyé má pa kádàrádà o. Àkùkọ tí ò bá kọ, ayé ò mà nífẹ̀ẹ́ yín ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ wọn níbi ṣe sanwíṣì. Àkùkọ tí ò bá kọ, àṣẹ ò ní gbé o. Aráyé má pa kádàrá mi dà, ó jẹ́ bẹnu ara ẹ sọ tiẹ̀. Ó ń bẹ ìdè.
Ṣé la máa kọ́lé mọ́lé? Ṣé la máa bímọ lé mọ́? Ṣé la máa ṣayọ̀ máa yọ̀? A máa fẹ́ nu ṣẹ̀yìn. Ṣé la máa kọ́lé mọ́lé?
Ṣé ẹ rí wọ̀nba ìṣẹ́jú 3 tó kù yìí? Ìwọ̀nba ìṣẹ́jú 3 tó kù, wọ́n mọ̀ play àwọn orin mélòó kan fún yín. Ẹ jẹ́ dẹ́rú ẹ̀ wò ó re. Ṣó ti jẹ́?
Everybody dey dance.
Alhaji Taiwo, Alhaji Sheriff, Alhaji Taiwo, mo rí yín o. Orin yẹn ń gbá lára mi ní ó wọ Agboola ara kíyakíyẹmí ara o. Ó ń wọ Agboola ara o ní òṣè fún ní òṣè ṣe bí ẹgbẹ́ mo rí yín, ṣùgbọ́n mo rí yín, n ò lè fojú pa yín rẹ́. Hello, Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò ní Ṣọwọ́nyá ládàá Agboola Rédíò TV. Ìdòwú Adékúnlé Ọ̀yádáre, mo ráyìn náà o. Ẹ̀ màmá wípé ẹ ń bá bóore ọ̀fẹ́ ó bá dùà, ẹ ń bá bómi ìṣọwọ́ ńkọ́ mọ̀ bóúnjẹ. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yìí, ìṣẹ́jú kan la ní sí lórí ètò, ṣùgbọ́n máa play àwọn orin kan fún yín ara rẹ̀.
Gómìnà, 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 ìsìkàtà lè má gómìnà, àwọn ẹlẹ́mọ̀ ní gómìnà. Kọ́ṣẹ́ lọ́wọ́ lé, ọkọ̀ tí wọlé. Kọ́ṣẹ́ lọ́wọ́ lé, ẹ̀kọ́ tí wọlé. Wọ́n tó kọ́ sóbe, wọ́n dẹ̀ mọ́ báwa lọ́lọ́dẹ. Ta ló fa wèrè lọ́yọ̀? Ta ló fa wèrè lọ́yọ̀? Ṣé wọ́n ló fa wèrè lọ́yọ̀? Ẹ ti lọ fa wèrè lọ́yọ̀. Àwọn ẹlẹ́bẹ̀ ẹlẹ́bẹ̀ láwù. Láwù ẹlẹ́bẹ̀ ẹlẹ́bẹ̀ láwù. Àwọn ayé sábà èmi máa ń lọ fi ṣe wò. Láwù ẹlẹ́bẹ̀ ẹlẹ́bẹ̀ láwù. Láwù ẹlẹ́bẹ̀ ẹlẹ́bẹ̀ láwù.
Aha, Omiṣọpẹ́ Ọláníyì, bàbá Onídẹrẹ́, ẹkú àbọ̀. Onídẹrẹ́, bàbá Onídẹrẹ́, Omiṣọpẹ́ Ọláníyì, ẹkú àbọ̀. Alhaji Sheriff, Alhaji Taiwo, wonders, good good job, sir, welcome. Ẹni bòrè ọ̀fẹ́ ó bá dùà, ẹ ń bómi ìṣanwó bóúnjẹ ibi tẹ́ ẹ pàdé yìí náà. Lẹ́yìn orin eléyìí, káwájíjó kábíyèsí ló kù.
Baba see bad day wey dem dey. You dey turn am make I cheat. See money for floor like swimming pool. Yeah, you dey give me wings like wedding pool. Baby, anything you want to make I do, I do, I do. I no be tiger bad to my boo, my boo, my boo. Oh yeah, now our master oh, you dey bad oh. If your body touch ọmọge, you go get belle. Jesus. After the reggae, play the blues, blues, blues. Make you.
After the reggae, la play the blues. Mo ní tẹ́ ẹ bá wojú aago yín, aago 2 ó ti kọjá ìṣẹ́jú 31. Ẹ ká máa round up náà nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń wọlé, Ọlábọ̀dé Quadri, mo rí yín o, ẹ kú àbọ̀. Omiṣọpẹ́ Ọláníyì, ẹ kú àbọ̀. Fásitì bàbá ló ń ta, Alhaji Sheriff, Alhaji Taiwo, mo rí yín, ẹ kú àbọ̀. Ẹ̀ ń tó bóre ọ̀fẹ́ ó bá dùà, ẹ̀ ń tó bómi ìṣanwó ó bóúnjẹ. Ẹ lọ sórí Google Play Store, ẹ lọ download application wa. Ẹ̀yẹn type Dayọ̀ Agboola síbẹ̀, ó máa gbé Dayọ̀ Agboola rédíò jáde. Ẹ download ẹ̀, 8 megabyte péré ni. Ẹ máa máa gbọ́ wa 24 hours ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáńlá ayé. Àwọn ètò wa tá a ti ṣe náà, ó wà lórí ẹ̀, ó wà lọ́ndà podcast. Bákan náà, ẹ lè wọ website wa látòrí ẹ̀, ẹ lè béèrè béèrè lọ́wọ́ wa tá a lè dá yín lóhùn. Ẹ àwọn fóònù tẹ́ ẹ fún wa wọlé, gbogbo ẹ̀ ló ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀, àtàwọn oríṣiríṣi nǹkan tẹ́ ẹ lérò pé ẹ lè bá lórí application, ó wà ń bẹ́ẹ̀. Bákan náà, ẹ lọ sí YouTube, ẹ kàn type Dayọ̀ Agboola, ó máa gbé gbogbo àwọn ètò wa tá a ti ṣe, ó máa gbé jáde, àti tá a ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ máa bá ń bẹ̀. Ẹ like ẹ, ẹ watch ẹ, ẹ subscribe fún. Bẹ́ẹ̀ ni, ẹ subscription yẹn náà ní ká yẹ fún wa o. Ọ̀nà tẹ́ ẹ lè gbà ràn wá lọ́wọ́ nìyẹn, ẹ subscribe fún. Bàbá ṣe ń gbé tò wọlé ló máa máa notice yín, ló máa máa notify yín. Ẹ mọ̀jẹ̀ ṣe ìbò sọ. Mo ní bákan náà, àwọn pages tẹ́ lè join wa lórí Facebook rèé o. Bàbá ló ń ta, ó dé ní. Sami Dayọ̀ Agboola, ó di méjì. Dayọ̀ Agboola Rédíò TV, ó di mẹ́ta. Dayọ̀ Agbo Diamond ó di mẹ́rin. Sami Dairo òyìnbó olórin, Sami Dairo kan New York kan, bó ṣe ń kọrin ló ń ta piano. Ẹ mà kú àbọ̀ sórí ètò, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ètò Ṣọwọ́yá náà lẹ́wà o, àrípẹ́ ẹ̀pẹ́ dé díẹ̀, àti palẹ̀mọ́ tiwa nù, àti palẹ̀mọ́. Mo ní tó àìtó àsìkò tá a wà yìí, n ò lè ṣe mọ́jíjó kábíyèsí.
Ẹnikẹ́ni bá ní kí ló dé tó ní kí mo fi ń jó, sọ fún pé kí nìyẹn, kí nìyẹn, ṣé ò sí? Fìmílẹ̀, fìmílẹ̀, jẹ́ ń jíjó kábíyèsí torí pé Ọlọ́run bless mi. Lẹ́kàn Ògùn mọ́rẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé, àwọn èèyàn ń gbórí wọlé ń gbà mú kílòsì. Ijó kábíyèsí ni ẹjẹ́ jó báyìí o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ á lè parí ètò eléyìí, abẹ̀rẹ̀ á tún parí ẹ̀ láyọ̀ àtàlàáfíà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ẹ̀yin èèyàn tí ẹ yọjú náà. Ọlọ́run máa wà pẹ̀lú gbogbo yín. Ijó kábíyèsí la gbúdọ̀ jó báyìí. Tẹ́nikẹ́ni bá fẹ́ dọ̀lù ẹ, sọ fún pé ṣé ò sí. Kí la fi ń jójó kábíyèsí? Torí pé Ọlọ́run bùkún wa.
Get on the floor, do what you like, hold somebody tight. If anybody want you, tell them say,
Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless me, ìmílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí.
Kábíyèsí, ìmílẹ̀ kí n jíjó kábíyèsí, àwọn kábíyèsí, ìmílẹ̀ kí n jíjó kábíyèsí, kábíyèsí, ìmílẹ̀ kí n jíjó kábíyèsí, àwọn kábíyèsí, ìmílẹ̀ kí n jíjó kábíyèsí, kábíyèsí, ìmílẹ̀ kí n jíjó kábíyèsí.
Mo ní ta ni kábíyèsí náà? Ọba Èdùmàrè tó ṣaráyé láàánú, Olúwa ọba tí ń jẹ́ èmi ni èmi ni, ọba tó gbani àtó lani, ọba tó jọba kárí ayé gbogbo, ọba tó mọ̀nà débi tẹ́nìkan ò mọ̀ rí, ọba tí gbogbo eékún wọlé ẹ̀sìn olùfẹ́ ọ̀la, ọba tí ń gbeni kí yíyẹ rùbá ni, olúborí, ọba tó borí ohun gbogbo, ọba tí mo fẹ̀yìntì tí mo fi ráyọ̀ ọyọ̀. Ee, òun làtí wáyé ọjọ́, òun làtí wọ̀ oòrùn, òun lọ́ba òkè tó bẹ kúwò tó mú kúlẹ́rú ògbógbó tìrì fún ọba tí kì í jẹ̀bi agbógbógbó, ọba tí kúpe lọ́ba pokiri pokiri pópópó, ìmọ̀ràn tó gbó tó gbó tàwọn ọjọ́ tó tẹ̀ fáìtàn. Ẹ òun la lè wí lè ṣe o. Òun lọ lórí ayé, òun ni ọba àwọn ọba, King of Kings, Lord of Lords, Almighty God. Bá orúkọ mélòó wẹ́ pè tán? Torí ẹ̀ mo ṣe ń jíjó tèmi. Ìtẹ́nibọ̀dì bá fẹ́ dá mi dúró máa wípé kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless me, ìmílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí.
Kábíyèsí, ìmílẹ̀ kí n jíjó kábíyèsí, kábíyèsí, ìmílẹ̀ kí n jíjó kábíyèsí, kábíyèsí, ìmílẹ̀ kí n jíjó kábíyèsí, àwọn kábíyèsí, ìmílẹ̀ kí n jíjó kábíyèsí, kábíyèsí.
Bá a ṣe jíjó kábíyèsí yẹn, ijó ayọ̀ la máa máa jó lójoojúmọ́. Ojú tẹ̀ fi ń wò mí ò mọ̀ ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ mi ò ní di. Láyọ̀ láyọ̀ la máa máa pàdé ara wa. Ẹ jẹ́ pàdé tó bá di aago 1 lọ́la, aago 1 Maryland time, aago 10, aago 6 ní Nigerian time. Ẹ jẹ́ pàdé lórí ètò wa yìí, ètò Ṣọ́wọ́nyá. Ǹjẹ́ kó tó dìgbà náà, ariwo ayọ̀, agogo ayọ̀ ló máa máa ró lé wa o. Ayébẹ́lẹ́, dákun, bá ń dá sí, bá ń dá sí.
Agogo ayọ̀ mi.
Agogo
ayọ̀ mi.